Kí ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin ẹgbẹ́ NURTW, National Union of Road Transport Workers, àti Ọ̀yọ́ State Park Management System, PMS? Kí ni ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin ẹgbẹ́ méjèèjì yìí? Kí ni àwọn èèyàn sọ nípa inauguration tí àwọn aláṣẹ ẹgbẹ́ NURTW tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí? Kí ni ipa tí eléyìí lè kó lórí ètò ìdìbò ọdún 2023 láti yan gómìnà tuntun ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Kí ni àwọn èèyàn ń sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí, àti pé kí gan ni gbòǹgbò ìṣẹ̀lẹ̀ yìí, aáwọ̀ tó wà láàrin ẹgbẹ́ NURTW àti Ọ̀yọ́ State Park Management System? Àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé nínú fídíò yìí rèé. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò wá, tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Otasansan TV, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì Otasansan TV.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni wípé ọjọ́rú, ọjọ́ Wednesday, ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ní àwọn aláṣẹ olóyè nínú ẹgbẹ́ NURTW ní national, ó ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tuntun tí yóò máa ṣàkóso ibùdókọ̀ ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Látìgbà tí inauguration yìí, ìfilọ́lẹ̀ yìí, ìgbìmọ̀ tuntun tí yóò máa ṣàkóso ẹgbẹ́ ọlọ́kọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti wáyé, ó ní oríṣiríṣi awuye àti àhesọ ló ti ń ṣẹlẹ̀, ló ti ń wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí ló lè fa ìgbésẹ̀ yìí, kí ní ń bẹ lábẹ́ ìgbésẹ̀ láti ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tuntun tí yóò máa ṣàkóso ibùdókọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, níwọ̀n ìgbà tí àjọ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba gómìnà Ṣèyí Mákindé tí wọ́n ń darí, tí wọ́n ṣe àgbékalẹ̀ Ọ̀yọ́ State Park Management System, PMS, láti máa rí sí ìgbòkègbodò ọkọ̀ àti ìṣàkóso ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì wà síbẹ̀ tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Àti wípé àwọn kan sọ wípé ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ tuntun tí yóò máa ṣàkóso ibùdókọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ NURTW, eléyìí tí wọ́n yan Alhaji Abidin, tí àwọn èèyàn mọ̀ sí Èjìogbè, gẹ́gẹ́ bí ẹni tí yóò máa darí ìgbìmọ̀ náà. Wọ́n ní sọ yẹ kí eléyìí kó rí bẹ́ẹ̀ tí ò bá jẹ́ pé àwọn kan ò ní wọ́n ṣe agbátẹrù ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ yẹn. Àwọn kan tí à ń gbọ́ yìí, òun ló mú kí àwa ṣe ìwádìí, ká ṣe òfíntótó ìṣẹ̀lẹ̀ náà dáadáa, pé kí ló fà á, kí ló ṣẹlẹ̀, kí ló wà nílẹ̀ tẹ́lẹ̀ gangan láàrin ẹgbẹ́ NURTW àti PMS tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Ní ọdún nínú oṣù kejì ọdún 2019, ó ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, ó ní wọ́n ṣe ìfilọ́lẹ̀ Ọ̀yọ́ State Park Management System gẹ́gẹ́ bí àjọ tí yóò máa rí sí ìṣàkóso gbogbo ibùdókọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, tí wọ́n sì yan Alhaji Mukaila Lamidi, tí àwọn èèyàn mọ̀ sí Auxiliary, gẹ́gẹ́ bí alága, gẹ́gẹ́ bí olórí tí ó máa darí ìgbìmọ̀ náà. Ṣùgbọ́n nínú ìfilọ́ ẹ̀, nínú ìgbàgbékalẹ̀ PMS yẹn, Ìyẹn Ọ̀yọ́ State Park Management System. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní àjọ yìí ó ní wọ́n ṣiṣẹ́ fún. Tí mo mì ní pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní àwọn kinní yìí ó ní wọ́n ń pawó fún. Bọ́kàn tí ẹ jẹ́ wípé anumọ kì í nulẹ̀ ńlọrọ̀ Yorùbá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n ní ẹgbẹ́ àjọ PMS yìí pé wọ́n ní àwọn owó, pé àsùnwọ̀n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní àwọn ìgbìmọ̀ PMS ó ní wọ́n ń pawó sí. Ṣùgbọ́n lẹ́yìn bíi ọdún 2 sí àsìkò tí ìfilọ́lẹ̀ PMS, àjọ PMS tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́, ó ní àwọn ọmọ ẹgbẹ́ NURTW kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbẹ́sẹ̀ nígbà náà kí wọ́n tó ṣe ìfilọ́lẹ̀ PMS, ó ní wọ́n ké gbàjarè síta nígbà yẹn pé ní around April ọdún 2022 tá a wà yìí, pé ebi ń pa àwọn, pé àwọn ò rí bí lọ, pé àwọn tí ń runlé, pé àwọn ò ríṣẹ́ ṣe, pé owó ò wọlé fáwọn, tí wọ́n sì ké gbàjarè sí àwọn tí wọ́n lẹ́nu ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà yẹn. Ṣùgbọ́n tá a padà gbọ́ òní pé lẹ́nu ọjọ́ 3 yìí, ó ní àjọ àwọn alákòóso tí wọ́n ṣe àkóso àjọ PMS, Ọ̀yọ́ State Park Management System, ó ní wọ́n pè bí àwọn 500 members NURTW láti darapọ̀ mọ́ PMS kí wọ́n jọ máa ṣe ìṣàkóso PMS, tí wọ́n sì fi wọ́n sí àwọn ibùdókọ̀ kọ̀ọ̀kan pé káwọn náà lè máa rí ọwọ́ tìbẹ̀nu. Ṣùgbọ́n ohun tí a tún wá gbọ́ nílọ́lọ́ yìí ó ní bí àwọn kan bí wọ́n ṣe kóra wọn lọ sí ìlú Àbújá ní olú-iléeṣẹ́ NURTW nílùú Àbújá láti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tuntun tí yóò máa ṣàkóso ẹgbẹ́ NURTW, tí wọ́n sì fi Alhaji Abideen Ọlájídé táwọn èèyàn mọ̀ sí Ejiogbe ṣe alága ìgbìmọ̀ yẹn. Ẹ̀gbọ́n náà, ṣé ìgbìmọ̀ yìí ṣé kò ní kọ́nù-kọ́wọ̀ kankan nínú? Ẹ̀tọ́ wo, agbára wo ni ẹgbẹ́ NURTW tí wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́ láti tún lè fi ṣe ìbúra tàbí àgbékalẹ̀ àwọn ìgbìmọ̀ míì nínú ẹgbẹ́ NURTW láti máa ṣàkóso ibùdókọ̀, níwọ̀n ìgbà tó jẹ́ pé àjọ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n gbé kalẹ̀ lọ́dún 2019 tó sì wà lẹ́nu iṣẹ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́? Ṣé yìí kò ní fa wàhálà míì nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé yìí kò ní da rúgúdù sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé yìí kò ní dá wàhálà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Tí wàhálà yìí bá ṣẹlẹ̀, ṣé kò ní kan àwọn aráàlú tí wọn ò kì í ṣe ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́? Àti wípé ṣé kìí ṣe wípé àwọn kan òun ni wọ́n wà lábẹ́ ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tuntun nínú ẹgbẹ́ NURTW téyìí fi wáyé? Àbí torí òṣèlú tó ń bọ̀ lójú ọ̀nà, torí ètò ìdìbò ọdún 2023 tó ń bọ̀ lójú ọ̀nà ló jẹ́ káwọn ìṣẹ̀lẹ̀ yìí kó máa wáyé? Ṣé ìgbésẹ̀ yìí ṣé kò ní ṣe àkóbá fún ètò ìdìbò ọdún 2023? Gbogbo wa kú la ti mọ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ yìí òun náà ni àwọn olóṣèlú ni wọ́n sábà máa ń lò láti fi ṣe ìjàngbọ̀n wàhálà òṣèlú. Ṣé kìí ṣe ọgbọ́n àti ète míì láti ró àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ yìí, láti ró wọn lágbára fún ìmúrasílẹ̀ àti ìmúrasílẹ̀ fún wàhálà ètò ìdìbò lọ́dún 2023 ni? Àbí kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín lórí ọ̀rọ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí, lórí bí àwọn aláṣẹ nínú ẹgbẹ́ NURTW bí wọ́n ṣe fi Ìgbìmọ̀ tuntun míì lọ́lẹ̀ láti máa ṣàkóso ibùdókọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, léyìí tó sì jẹ́ pé àjọ Ọ̀yọ́ State Park Management System tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso gómìnà Ṣèyí Mákindé tí wọ́n fi lọ́lẹ̀ lọ́dún 2019, tí wọ́n sì wà lẹ́nu iṣẹ́, tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ojú tẹ̀yin fi wo ìṣẹ̀lẹ̀ yìí, báwo ló ṣe rí lọ́kàn tiyín? Ẹ bá wa sọ̀rọ̀ nísàlẹ̀ fídíò yìí láàyè comment, ẹ jẹ́ ká mọ èrò tiyín.